Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So ìjọ ìgbà tí mi máa ń jẹ ẹni mo ti rí pé ń gas pé kí ní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kí ní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ ní ìlọ́ṣẹ̀ nǹkan mi lè pariwo síta pé à bí àgọ́ bá yà bí kíní kan kíní kan pé kíní báyìí. So
Mo wà náà ní mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sínú àpò ni.
Nígbà tó kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oge.
Mo fi sí.
Hello. Lórí tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn, lórí tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ ẹgbẹ̀rún mẹ́ta, kí ló mú ẹ gé?
Because mi mọ́ mo ti fẹ́ ṣe body rẹ̀.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ òun ni yọ̀ wọ́n lè
Ìjọ Monday.
Ti pẹ́ náà báwọn ti dalẹ̀ lọ́wọ́ sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé mo ti báwọn àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìíní ẹ̀ tún bá So ìjọ ìgbà tí mi máa ń jẹ ẹni mo ti rí pé ń gas pé kí ní báyìí.
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó
So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kí ní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ ní ìlọ́ṣẹ̀ nǹkan mi lè pariwo síta pé à bí àgọ́ bá yà bí kíní kan kíní kan pé kíní báyìí. So
Mo wà náà ní mo pè wá sí.
Ibi kíní ilé ilẹ̀ tó wà next sọ́dọ̀ wa.
Kò sí.
Ogun sínú àpò ni.
Nígbà tó kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Oge.
Mo fi sí.
Hello.
Rasulullah sallallahu alaihi
Lórí tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn, lórí tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè bẹ́ẹ̀ ẹgbẹ̀rún mẹ́ta, kí ló mú ẹ gé?
Because mi mọ́ mo ti fẹ́ ṣe body rẹ̀.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ọjọ́ òun ni yọ̀ wọ́n lè
Ìjọ Monday.
Ti pẹ́ náà báwọn ti dalẹ̀ lọ́wọ́ sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé mo ti báwọn àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìíní ẹ̀ tún bá So ìjọ.
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó